Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí. Abẹ́ òrí. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Ìgbà láyé o. Nípele nípele la dáyé abẹ́ òrí. Ìgbàlódé. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí o. Ìgbà mìíràn á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Ìgbà o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra sẹ́. Ìgbàlódé. Ìgbà kan rí owó la fi ń lọ́ta. Ìgbàlódé. Ṣùgbọ́n nísẹ̀yìí ẹ̀rọ amúnáwá. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń fọṣọ. Ìgbàlódé. Kò darí bẹ́ẹ̀ mọ́ nísẹ̀yìí o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra. Ìgbàlódé. Báyé ṣe yìí, ó yẹ ká máa báyé yìí. Ìgbàlódé. Ẹni tí ò báyé yìí, á padà báyé lọ. Ìgbàlódé. Ìgbàlódé o. Ìgbàlódé. Abímbọ́lá Adéyẹmí.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi ọ̀gbágbá gbọ́tẹ̀ wọlé paríparí ọlá ibùdó ògbó ọ̀wàrà òjò tí ibo ń lè mọ̀ lẹ́rù tó mú wa lọ níjọ́ tá à ń dágbére fún yín pa àtúmọ̀ pàdé ńgbà míì tó tún mú wa dé lónìí. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ ètò yìí ó lórí ètò ìgbàlódé àti ìrírí níléeṣẹ́ Sumi Crown TV tá a takùn mọ́lẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé, yálà lórí Facebook, TikTok, Instagram, YouTube. A sì dúpẹ́ pé bá a ṣe ń jù ú náà lẹ̀ ń hàn, ẹ̀ ń comment lóòótọ́, ẹ̀ sì ń share, ẹ̀ ń like. Ẹ jẹ́ wọn á já yín sí nǹkan kan tẹ́ ẹ̀ tí ì mọ̀ lórí ètò yìí. Láìpẹ́ láì jìnnà, iléeṣẹ́ yìí ó gbé àǹfààní kan jáde fún yín tó yẹ pé a pín ẹ̀bùn lórí ibi tẹ́ ẹ̀ ti ń wò wá yìí. Ẹ̀hẹ̀, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe àwọn programs wa sí ni ẹ̀bùn yẹn ó sì máa kàn yín lára, yálà ẹ̀bùn owó, ẹ̀bùn aṣọ àti bẹ́ẹ̀ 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 lọ. Ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa ní kí n fi tó yín létí wípé láìpẹ́ láì jìnnà ẹ̀yin náà máa jẹ mọ̀kútùn, torí kò easy tí bá a ṣe ọ̀bá ṣe kò sí tí bá a lọ́ọ́ là. Ẹ̀yin lẹ̀ ń bẹ nísàlẹ̀ odò tẹ́ ń lùlù fún wa tá a fi ń jó lókè omi. Kò ní burú, kò ní bàjẹ́ fọmọ ẹnì kọ̀ọ̀kan. Murphy Àlàbí ló kọ tí mò ń jẹ́ nílànà onímọ̀ tí wò sùnsùnsùn. Lágbára Ọlọ́run ọba, ọmọ ọ̀bẹ ń bá wọn ṣeré kéré, wọ́n ṣe bí ọ̀bẹ òmú àṣìṣe yọ ewé obì tí ń bí ọlọ́gbà nú ogbó tán ló lè kàkàkà mọ́ ọ lọ́wọ́ bí ewé àká. Kò ní burú, kò ní bàjẹ́ fọmọ ẹnì kọ̀ọ̀kan. A tún ti má lè jò tẹ́ ẹ béèrè fún wa lórí ètò yìí lónìí. Àáfàá olórin Ìsìláàmù tí gbogbo yín ti béèrè náà la tún wá fún yín o sójú ìwòran yín tí ẹ sì láǹfààní àti mọ̀ nípa wọn. Àwọn ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ wọn láwọn ìbéèrè tẹ́ ti tẹ̀ sí wa: bó ni wọ́n ṣe bẹ̀rẹ̀, níbo ni wọ́n ń gbé lọ, níbo ni wọ́n gbé dé, kí làwọn nǹkan tó rọ̀ mọ́ ìgbésí ayé wọn, kí ni ìrírí wọn látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ń pa àwọn eléwì àtonílù mi kí wọ́n bá mi gbé àáfàá wọlé. Ẹ bẹ́ẹ̀ sì mọ̀ pé ijó là máa fi bẹ̀rẹ̀. Ẹ já lọ, ẹ kú kalẹ̀.
Ìsìláàmù ni máa fi ṣe, ìsìláàmù ni máa fi ṣe, ìsìláàmù ni máa fi ṣe, ìsìláàmù ni máa fi ṣe. Ohun tó Ọlọ́run bá bùn mí, ìsìláàmù ni máa fi ṣe, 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 ìsìláàmù ni máa fi ṣe. Ohun tó Ọlọ́run bá bùn mí, ìsìláàmù ni máa fi ṣe. Ẹnì ṣó ní Ìlọrin o, ẹnì ṣó ní Ìlọrin o, Ìlọrin Àfọ̀njá, ẹnì ṣó ní Ìlọrin, ẹnì ṣó ní Ìlọrin o, Àfọ̀ Musa, ẹnì ṣó ní Ìlọrin o, Ìlọrin Àfọ̀njá ẹ̀, Ìlọrin Àfọ̀njá, ọmọ ẹnu dùn jù yọ àìdókò láyà ájù ọmọ ègbìnrin ọ̀tẹ̀. Eégún wa búra bó bá dénú gbórí o, bàtà wa búra bó bá fọ́n nígbàlẹ̀. Ẹni kì í mọ́rílé wa búra bẹ́ẹ̀ bábá láàfin ọba tán àìdókò láyà ájù ọmọ ègbìnrin ọ̀tẹ̀. Sàó lọ́tún amọ̀yàn lọ́sì.
Ẹ̀bẹ̀ lágbàjì kéwù ni wọ́n ń ké, ẹ̀yìn lọ́mọ ajífi kálámù dá wọn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Ìlú tó tóbi tó yẹn tẹ̀ kúnkún lẹ́gùn ẹ̀sìn lẹ́gùn lé bàbá ikọ̀ǹkọ̀ṣọ́ lóhùn oró ọbẹ̀. Ìlọrin kèrè Álímì tèmi, ẹ̀yin lọ́mọ òpó pọ̀rọ̀ bíi tí ọmọládẹ̀rin òpó pọ̀rọ̀ bíi tí ọmọ ajagun àjàṣẹ́ òpó kájà káròdì Ọ̀yọ́ náà ooo. Mọ́ríléwá jáwé ni tó lọ́ọ́ balẹ̀ èèyàn àìdókòó láyà ájú ọmọ ẹgbìn ọ̀tẹ̀ ẹni ṣó nílọrin òun fọlọ́run ṣọ́ ẹni ṣó nílọrin o Ṣéhù Musa Ìlọrin Àfọ̀njá ẹni ṣó nílọrin.
Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin onílù wa àtolórin wa. Ọ̀nà tí ẹ̀ tí ẹ̀ tún gbà lé ní ìtún lágbàá pọ̀, orin Ìsìláàmù lẹ fi gbé àwọlé. Mo rò pé orin Ògúndé nǹkan kan nìkan náà lẹ mọ̀ tẹ́lẹ̀ ni. Adúpẹ́ lọ́wọ́ yín o, kò ní burú fún yẹn ní tẹnugbó bí ọ̀wọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ já bẹ̀rẹ̀ ètò ń pàtó torí àlejò mi ti wà ń kalẹ̀, wọ́n sì ti gún wà sórí àga. Ẹ jẹ́ ń kí wọn nílànà tọ̀dọ̀ tiwọn torí gbogbo ẹ̀sìn làwa bá ṣe. Bọ́jẹ́ ọmọlẹ́yìn Kristi, á ní aleluya sà, aleluya jọ, aleluya jàre. Bó sì jẹ́ àwọn tí a ní lédì, á ní àbọ̀rúbọyè o. Ṣùgbọ́n ní ìlànà ti mùsùlùmí, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu.
Àkìyìn káàbọ̀ sórí ètò ìgbàlódé àti ìrírí o. Lágbà Ọlọ́run ọba, bẹ́ẹ̀ ṣe ń jẹ́ wa yìí, àìní lè jẹ́ wa mọ́, ayé ò ní mú kàn yín o.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ já bẹ̀rẹ̀ báyìí, ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Azakiru Musa Fọlọ́runṣọ́ tí gbogbo ayé mọ̀ sí ọmọ ológo.
Ọmọ ológo tí ó sì ní wọ́ọ̀kù inshallah.
Àmín.
Bá a bá ń sọ̀rọ̀ nípa orin ẹ̀sìn tí í ṣe orin Islam, yóò tó ọdún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ orin?
Ah, tí a bá ní ká bù ú bó ti yẹ ká bù ú, yóò tó 20 ọdún àti díẹ̀. Ẹ mọ̀ pé ìgbà tí olórin bá lórúkọ Lọ́pọ̀lọpọ̀ èèyàn máa ń mọ̀, ṣùgbọ́n òjò tí ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́.
àwọn èèyàn máa ń mọ̀. Ó yẹ kígun tí náà máa rárí wọnú ibi abẹ́ ilé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn ogún ìgbà kan wọ́n mú mi, ṣùgbọ́n àwọn ogún sìn wọ́n máa dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn ni, àá sì débẹ̀. Torí ntọ́ jẹ́ iṣẹ́ rí òwe tẹ́ ẹ pa ó nítumọ̀. Wọ́n ní tí òjò ń pagún bọ̀ ọjọ́ ti pẹ́, egun tó bá jáde sọ̀rọ̀ ara rẹ̀ ó ṣeé ṣe náà kọ́ ojú ọmọ pa gẹ́lẹ́ bí àwọn kan, ṣùgbọ́n á débẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin ó lè jẹ́ yálà tí fòyà àyàsẹ̀ lẹ́yìn ń lò, á padà débẹ̀. Rẹ́kọ̀dù mélòó lẹ ti ṣe?
Mo ti ṣe márùn-ún.
Márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ẹ fún alókọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, Ọpẹ́yẹmí ni mo fi ṣe ní ẹ̀kejì, Ìràwọ̀ Mi.
Ó dé ní.
Ẹ̀kẹta, mo pè yẹn náà ní Gratitude. Ẹlẹ́ẹ̀kẹrin mo fi owó, ẹlẹ́ẹ̀kẹrin ní Ọmọ Ológo.
Ọmọ ológo lórúkọ tẹ òun ló bí orúkọ tẹ ń jẹ́.
Òun ló bí orúkọ yẹn. Ẹlẹ́ẹ̀karùn-ún tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe, kódà àti ìgbéjáde báyìí, àá gbé jáde ní oṣù tí ń bọ̀.
Ìyẹn ń bọ̀ lọ́nà. Kí ló kọ ẹ̀?
Ìyẹn Àníyàn ni àkọlé ẹ̀, Àníyàn ni.
Ọ̀dà bẹ́ẹ̀. Ọdún wo lẹ ṣe rẹ́kọ̀dù àkọ́kọ́?
Mo ṣe rẹ́kọ́dù àkọ́kọ́ ní 2012.
2012. Ẹ̀kejì ńkọ́? Sọ́dọọdún lẹ máa ṣe?
Fún ìdí kan àbí kejì, kò rọrùn fún wa láti ṣe lọ́dọọdún.
Sólùrànlọ́wọ́.
Kò sólùrànlọ́wọ́, so à ń ṣe bọ́lọ́run ṣe ń mú agbára ẹ̀ wá la ṣe ń ṣe.
So ńgbà tẹ́ ṣe àkọ́kọ́ yẹn, yóò tó bí ọdún mélòó tẹ́ fi ṣẹlẹ̀ kejì?
Yóò tó bí ọdún 2.
Wow, kò sólùràn, ẹ̀yin lẹ ń gbìyànjú láti.
Èmi nìkan náà mo ń.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n lónìí àyè ọpẹ́ ti yọ, àbí?
Alhamdulillahi rabbil alamin.
Dúpẹ́ torí bẹ́rù bá dúpẹ́ yóò tún rí ọ̀pọ̀lọpọ̀ gbà sí. Ẹ wá já wo ìrìn àjò orin mùsùlùmí tí ẹ kóra yín sí láti bí 20 ọdún ó lé sẹ́yìn. Kí làwọn ìrírí yín bẹ̀?
Ah, ìrírí pọ̀. Àkọ́kọ́ ni pé ní bẹ̀rẹ̀ ń pé èèyàn ó kọrin, kì í ṣe orin mùsùlùmí ni mo fi bẹ̀rẹ̀. Orin fújì ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Abájọ.
Orin fújì ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Wọ́n wo ojú yín náà, wọ́n fẹ́ jojú kàrùbé.
So, ah, bó lẹ ti mọ̀? Torí pé ní àdúgbò tí mo gbé lórílé,
Ah, ọ̀tán.
èmi àti Alhaji Karube, àdúgbò kan náà là ń gbé.
Ẹjọ́ wà ní Kábíyèsí.
Àwọn ni mo kọ́kọ́ rí gẹ́gẹ́ bí role model nígbà yẹn, Nígbà tí mo ń kọ fújì.
tẹ́ ń kọ fújì.
Torí pé nígbà náà Àwọn méjì náà wà ládùúgbò wa ńgbà náà tó ń kọrin. À ń pè ẹnìkan ní Yẹ́lò, Alhaji Karube ní ẹnìkejì, ṣùgbọ́n mo súnmọ́ Alhaji Karube ju Ẹni yẹn lọ.
ẹni yẹn lọ.
So ní gbogbo ìgbà yẹn, fújì yẹn wù mí gan, Ọlọ́run sì fún mi lẹ́bùn rẹ̀. Ṣùgbọ́n ńgbà tó yá, tó ọdún gorí ọdún, mo kúrò lẹ́kọ̀ọ́, mo lọ kàwé ní Ìlọrin padà. Ọmọ Ìlọrin náà ni mí, àmọ́ Èkó náà bí mi sí. Mo wá kúrò lẹ́kọ̀ọ́, mo lọ ka ìwé ní Ìlọrin. Lábẹ́ pé mò ń kàwé yẹn ni wọ́n ní kí n lọ kéwú. Mo ti ń kéwú díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ì tara bọ̀.
Ẹ kára bọ̀ dáadáa.
Ìgbà tí mo wá dé ìlú Ìlọrin ni mo lọ kéwú. So ìgbà tí kéwú yẹn ti wá ó ti wọ̀ mí lára, mo á padà àti gbọ́ pé àáfàá wa ń kọ fújì.
Tó ti wọ̀ yín Báwo pé a ti gbọ́.
Mo á wò pé ẹ̀bùn tọ́lọ́run fún wa yìí ò gbọ́dọ̀ sọnù.
Yá yí mọ́ bí.
Káyé sí.
Bẹ́ẹ̀ ṣe wọ Islam.
Mo ṣe wọrin Islam nìyẹn.
Ẹ fún mi ní fújì, mo fẹ́ mọ̀ ìyàtọ̀ láàrin fújì yín àti Islam yín méjèèjì. Mo fẹ́ gbà, ẹ kọ́kọ́ fún mi ní fújì náà.
Ṣe ní fújì tàwọn tí wọ́n wà ń ta bí pé ti tèmi?
Nígbà tẹ́ ń kọ, ẹ mọ̀ pé nísìn mi bá fẹ́ kọ ní Pàṣọ nísìn, màá ní wàràkà olórin Alábí Ògúnlé ọbí ọmọ màá jí bọ́lá ọgbẹ́ mi l'Amẹ́ríkà.
Ọdún tí mo kọrin fújì, ó ti pẹ́, ìrántí orin mi mọ́.
Tí n bá fẹ́ kọ tí yín, ẹ ní sùúrù.
Àmọ́ Naam.
Tí n bá fẹ́ mú Saheed Òṣùpá ń sìn, àní mo tún pé wọ́n dọ̀dọ̀ bábọ̀ wọn bọ̀ lọ́wọ́ Òṣùpá kì í mú un bọ́.
Naam.
Tí wọ́n fẹ́ kọ Màlẹ́kà aláyélúwà kìíní kan kì í mú, ṣùgbọ́n ní tí ń gbà tẹ́ ń kọ yẹn, kẹ́ ẹ tó change ẹ̀ sí Islam yẹn, bó lẹ ṣe ń kọ?
Pattern tí mo Pattern tí mo mú nígbà náà, pattern Alhaji Sule Alao Malaika ni.
Pattern wo lẹ lò? Ẹ fún mi.
Ṣùgbọ́n kò ní Wá mọ́, torí ẹ mọ̀ pé ibi tí èèyàn bá ti tẹ̀ sí mo ti blend ara mi sí ibi tí mo wà.
Kò wá mọ́. Ẹ tẹ́ wà lẹ blend ara yín sí. Ọ̀yá, ẹ kọ fújì generally fún mi. Mo fẹ́ mọ̀ pé àwọn èèyàn wọ́n ní ẹ̀bùn gan o, àwọn èèyàn sì mọ̀ pé ẹlẹ́bùn. Mo fẹ́ jẹ́ káwọn fans yẹn mọ̀ pé, torí mistake táwọn èèyàn máa ń ṣe ni pé tí wọ́n bá ti rólórin Islam, àwọn tí wọ́n fẹ́ràn fújì wọ̀nyí pè wọ́n mọ́. Ṣùgbọ́n tí wọ́n bá rí pé ẹ̀bùn bẹ lára ẹni tó ń kọ Islam náà tó lè kọ fújì, wọ́n ó pè é. So, tí àwọn olórin kan fi ń jẹnu, ẹ fún mi ní fújì.
Fújì, ẹ jẹ́ wòye tó wá. Yorùbá ní mí jí bọ́lá alábàáká o.
Ṣé Jíbọ́lá lẹ́yìn?
Ìyẹn ni pé
OPC tún ní àfa.
Ah, Yorùbá ni mí.
Ó yẹ ẹ̀kọ́ délẹ̀, ó yẹ ẹ̀kọ́ délẹ̀, ẹ̀kọ́ délẹ̀.
Yorùbá ní mí jí bọ́lá alábàáká o. Ìyẹn ni pé OPC ṣàní mí.
Àfa.
Bàkásí tẹ̀rí yẹn, ìyẹn fáwọn Yíbò ni. Àríwá tẹ̀rí yẹn, ìyẹn fáwọn ilẹ̀ Haúsá o. Ẹ sọ fún Fáṣẹ̀hùn pẹ̀lú Gani Adams o, káyé máa jàmọ̀ kan sọ́ra àwọn dọ̀kan. À ń sunlé lónìí, à ń jó mọ́tò bódọ̀la. Yorùbá ronú káwa máa ṣe jàmọ́.
Ẹran wọn mò ń ṣe Oòduà ní mí, ẹ lè fara gbàgbọ́n àbí?
Àwọn wọ́n lè fara gbà àwọn tán kọ́.
ìlú tí wọ́n lù sí náà nù.
Àwọn tán kọ́ lè fara gbà.
Ìbẹ́yìn náà lẹ́kọ́ ní sẹ́yìn Yorùbá ni mí.
Ẹ̀yìn tí wọ́n kọ́ ńgbà ni mò ń kọ́ nísìn.
Ok, ẹ wá fún mi ní Islam tí yín gangan tẹ́ ń kọ́.
Ti tèmi gangan. Ọmọ ológo di ìmọ́lẹ̀, Ọlọ́run ló tàn mí fáyé. Bí mo dẹ̀ ṣe wá tán yìí, kí n má wọ́ lókun láéláé. Ibi gíga láàyè mi, kí n má ṣe wálẹ̀ àmì. Ìràwọ̀ mi jó búyọ̀ lọ́la mọ́ oníṣẹ́ ńlá. Azakiru Musa lèmi, àìnú barama ọmọ Musa. Gbogbo àtàwọn níbí lónìí, àpàdà sí burúkú ó nìkan wà lọ́lọ́ ní iṣẹ́ ńlá. Bàbá wọlá Muhammadu, bàbá Fatima, ẹni tí ò fẹ́ kára ó ní ìwà o, alámà má jẹ́ kára ó ní ìwọ̀n o.
Àṣẹ.
Báwa fìjà fẹ́ ní tí ń bá wa jà.
Àmín.
Aláwò rọ̀bì òun ló mọ gbogbo wọn.
Orí rèé.
Nígbà tí ọ̀tá pọ̀ fún Muhammadu, ó bẹ̀ lọ́hùn wí pé kò ń borí wọn. Ọlọ́run sì gbọ́, ó sì borí ọ̀tẹ̀. Alámọ̀ǹbẹ̀ ọ jẹ́ ká borí ọ̀tá wa gbogbo.
Alámọ̀ àmín yálà.
Súratul Fílì ṣálọ́lọ́run mi lò lórí ọ̀tá jọ́sí tó ń kojú Muhammad o.
Ẹ ti ń wọnú.
Aláwò rọ̀bì òun náà ní kò lò lórí ọ̀tá yé tó lóun wá ṣubú wá kiri.
Ẹ mọ̀ tí mo fẹ́ràn orin yín fún, mo máa láì kéèyàn wà creative. Bẹ́ẹ̀ ṣe gbé orin yín kalẹ̀ ń sìn, kọjọ́ tí Saoty, kọjọ́ tí Alhaji Wasiu Sodiq, kọjọ́ tí Alhaji Waidi Àríyọ̀. Ó dà pé ẹ ti blend ara yín sórí pattern tiyín lọ́tọ̀ tó jẹ́ identity tí wọ́n fẹ́ fi mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí pé ìgbà tí nínú orin Islam tán bá sọ pé ta ni mo rí bíi Role model nínú orin Islam, Alhaji Saoty náà ni.
role model.
Torí pé Alhaji Saoty máa sọ ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ kò síbi tẹ́ ẹ ti nílò rẹ̀ tẹ́ ẹ ti ní rí.
tẹ́ ẹ̀ ní rí
Ìgbà tẹ́mi wá fẹ́ kọ tèmi, mo mọ̀ pé tí mo èmi náà bí ẹ ṣe sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé tí n bá kọ, tí n bá bẹ̀rẹ̀ orin, mo mọ̀ pé àwọn èèyàn ò mọ̀ sọ pé Saoty ló copy, Kinní kan ló copy.
Copy.
Mo wá try pé kí n blend ara mi sí Ibi tèmi, àmọ́ nínú Àmọ́ pé ká máa forin sọ̀rọ̀ yẹn yóò mọ̀ jọ ti Alhaji Saoty.
yàtọ̀ sí yẹn. Ṣùgbọ́n kẹ́kẹ́ máa forin sọ̀rọ̀. Òun lọ dà, torí gbogbo tí èèyàn bá ṣe láyọ̀, kéèyàn ní identity. Identity yẹn ni wọ́n fi máa ń dà yàn mọ̀. Bí Saoty bá ń kọrin bíi Wáídì Àríyọ̀, ó ṣeé ṣe kọ́mọ̀ débi tó dé lónìí. Ìrẹsàlátù rí i pé gbogbo olórin ti kọrin ní ìlànà Islam tán pé, "Ah, Ayéfẹ́lẹ́, ẹja kọ Ayéfẹ́lẹ́, ẹja kọ àṣì," ó sì tún ẹ̀, ó blend, gbogbo èèyàn sì gbà. Lágbára Ọlọ́run, Ọlọ́run ọba mi ó gbà tí ń ràn dé.
Àmín ya Allah.
Ìbéèrè tí àwọn èèyàn ní ká bi yín pọ̀ díẹ̀ nǹkan, àmọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan ká ṣe pápápá yọ àwọn ẹbí ń sọ̀nà. Lágboolé orin Islam, wọ́n ní ká bi yín pé àwọn wo lẹ́jọ́ jẹ́ sàwáwù, àwọn wo ni ẹ̀yin wọ́n jù yín lọ? Ẹ mọ̀ pé kéèyàn ìyàtọ̀ ń bẹ nínú kéèyàn ṣáájú yín ṣe rẹ́kọ̀dù. Ìyàtọ̀ ń bẹ nínú kẹ́ẹ̀ tí wà lórí títì tipẹ́. Àwọn wo ń sàwáwù yín lágboolé orin?
Ìbéèrè ńlá ní ìbéèrè tẹ́ béèrè yìí, torí bá a bá ní bí ẹ ṣe béèrè yìí náà láṣẹ dáhùn rẹ̀.
Yóò dá nǹkan lẹ̀.
Yóò dá nǹkan lẹ̀.
Á dàbí
á dàbí alárìífín àbí bò láti ń pè.
Kì í ṣe bẹ́ẹ̀ o, àwọn tẹ́ fẹ́ dákọ̀ yẹn náà mọ̀ o, wọ́n mọ̀ o.
Bẹ́ẹ̀ni. Ẹ tí n bá ní kí n wò ó, nígbà tí èmi ti bẹ̀rẹ̀ orin, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń gborúkọ wọn lónìí, àti ìgborúkọ wọn.
Saoty ò sínú wọn o.
Kò sálàyé Saoty ń bẹ.
Nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ orin yẹn?
Nígbà tí mo bẹ̀rẹ̀ orin, ọ̀dà ẹ jẹ́ n sọ báyìí, nígbà tí mo bẹ̀rẹ̀ orin, Alájà Amina obìnrin, nígbà tá à ń sọ yìí, wọn àti ìgborúkọ wọn. Àwọn náà lè ti máa ṣe bọ̀
tí wọ́n mọ̀ tí ì jáde.
Ká má ti jáde. Kì í ṣe pé mo ní mo jù wọ́n lọ o. Kódà Alhaji Kẹ́hìndé Oríyọmí, lóòótọ́ mo mọ̀ pé Alhaji Kẹ́hìndé Oríyọmí ti pẹ́ ní Industry, torí mo mọ̀ pé wọ́n jọ wà pẹ̀lú Òṣùpá láti ilẹ̀ ni.
industry.
Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n ń ṣeun, èmi náà ti wà ń bẹ̀. Tó yẹ pé tọ́ àṣà ń ìgbà mo fìgbà kan mo ṣe tó tẹ́ pé mo tún kú ò tí mi tiẹ̀ tún yà sí mọ́, ìgbà tí Ọlọ́run tún mú agbára ẹ̀ wá, tó padà síbẹ̀.
Lẹ́tún bọ́ bẹ́ẹ̀. Nígbà tí ẹ̀yin bẹ̀rẹ̀ orin yẹn, àwọn olórin wo ló ń rìn ní Islam?
Àwọn tó ń rìn nígbà náà, Alhaji Ibrahim Labaika,
Ó dẹ̀ ní.
Alhaji Aláwìyé náà wà nù wọn. Alhaji Aláwìyé, Alhaji Wasiu Sodiq, gbogbo àwọn àgbàlagbà yẹn.
Gbogbo àwọn bàbá wa Àríyọ̀.
bí àwọn Alhaji wa Bàbá wa Àríyọ̀.
Ọlọ́run ó ṣàforíjì fún wọn.
Gbogbo àwọn àgbàlagbà yẹn wà, ṣùgbọ́n àwọn tó pawọ́lé wọn, àwọn bí àwọn Alhaji Ayélọ́yún, àwọn Alhaji Labaika, gbogbo àwọn yẹn ti wà ń ta.
Àwọn yẹn ti wà ń ta. Ṣùgbọ́n Saoty ò tí ì dé.
Alhaji Saoty náà ti ń bọ̀ díẹ̀díẹ̀, àwọn wọn àti Blow tán yányán.
Kì í blow.
Èmi ti gbórúkọ wọn dìtò pé èmi wà ní line, mo ti mọ̀ wọ́n.
Àwọn tí wọ́n bẹ́ ń gbòòrò wọn tí
Ó ṣe ṣe káwọn tó wà ń gbòòrò mọ́ ti.
Àwọn èrè àsàlátù ńkọ́?
Ah, Èrè àsálátù náà ti ń wá, mo ti ń gbórúkọ wọn gbà náà.
Gbogbo àwọn náà wọ́n tí ì dé.
Torí mo rántí pé èrè àsálátù gbogbo ìgbà náà, ẹ mọ̀, orin yín, pátánì Ayéfẹ́lẹ́ tí wọ́n ń lò, ó jẹ́ kí orúkọ wọn tètè ring létí nígbà náà.
Ṣùgbọ́n wọn Ayéfẹ́lẹ́.
So wọ́n ti wà ńgbà náà. Kódà nígbà náà wọ́n wà níta ju Alhaji Saoty lọ.
Kàṣà, bẹ́ẹ̀ni. Tá a bá wá ní ká wò ó, láti bí 20 ọdún tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ olórin mùsùlùmí yìí, kí làwọn ìpèníjà tí ẹ ti dojúkọ, àwọn challenges wo ló ti face yín? Ẹ mọ̀ pé gbà mí èèyàn ó béèrè iṣẹ́ mi báyìí, èèyàn pé, "Ah, ìfẹ́ iṣẹ́ yìí máa wo kí n máa bá tèmi lọ o." Kí làwọn ìrírí yín?
Lára ìpèníjà tí mo ní náà ni irú yìí tí mo sọ pé mo kọ́kọ́ ṣe rẹ́kọ̀dù kan nígbà tí ò ságbára, tí ò sí olùrànlọ́wọ́ kankan. Ó tú mi láàrin kan tí mo ti wò pé ká kúkú kúrò lórí kìíní pátápátá. Ìgbà tó yá, àmọ́ mo ní àwọn kan ní abẹ́lẹ̀ tó ṣe pé wọ́n èso olórin, àmọ́ wọ́n súnmọ́ olórin, tó.
Tó jẹ́ pé àwọn náà ń fún mi ní encouragement.
Pé yóò dáa.
Pàápàá jùlọ àáfàá mi.
Kí ló kọ wọn?
Sheikh Mutiullah Ọpẹ́yẹmí.
Tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn.
Ah, wọ́n gbìyànjú. Kódà record tí mo ṣe lẹ́lẹ́ẹ̀kejì, àwọn náà kówó rẹ̀ lẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn náà kówó rẹ̀ lẹ̀ pé ah, kò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀.
Ẹ jẹ́ wá wò báyìí, ká ní fújì lẹ́ ń kọ, ká ní pé ẹ sì ń kọ fújì ẹ sì ń kọ bẹ́ẹ̀ ṣe ń kọrin ẹ̀sìn, èwo ni ṣé ẹ regret pé kí ló tí mo kó òǹbí fújì? Ṣé ẹ mọ̀ pé n tí ó jẹ́ ń sọ bẹ́ẹ̀ rèé, olórin fújì kò sí, olórin fújì ó sì máa ní àwọn nǹkan kan jo ní Islam lọ. Ìdí ni o, kò síbi tó olórin fújì ò ti lè kọrin. Wọ́n lọ opportunity, ṣùgbọ́n ẹ̀yin olórin Islam yẹn wọ́n pé ah, wọ́n gbọ́dọ̀ bá mi bì. Ṣé tẹ́ ẹ bá ń kọ́, tó bá yẹ pé fújì lẹ́ ń kọ, ẹ ti lo gan. Ẹ regret?
Ó ṣeé ṣe, torí pé n tí mo fi sọ pé ó ṣeé ṣe ni pé àwọn ìrìn àjò kan wà táwọn oní fújì máa ń rìn táwọn ò lè rìn.
Tẹ́yìn ò lè
Even àwọn orin kan wà tí ó jẹ́ pé táyé bá gbà wá
tẹ́kọ̀ọ́
gẹ́gẹ́ bí olórin Islam, táyé bá gbà wá láti kọ́, tá a bá kọ́, àwọn èèyàn ó gbà tiwa. Àmọ́ nítorí ìta gbé dání, a lè kọ́.
Níta gbé dání.
So bó ti rí nìyẹn.
Ara àwọn challenge
Ara àwọn challenges tó.
Tá a bá ní ká wò ó, ení ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá. Orin Islam àti Fuji eléyìí tẹ́ ti kọ tẹ́lẹ̀ àti Islam tẹ́ ń kọ lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n bá wá jí láàárọ̀ la pé Azakiru, owó rèé o, mo fẹ́ kẹ́ ẹ ṣe record 10 million wá, mo fẹ́ kẹ́ ẹ ṣe record Fuji fún mi, ẹ forin Islam ńlẹ̀ o, bó lẹ́ ṣe sọ̀rọ̀ yín tẹ́ẹ̀dẹ̀ wo 10 million tí ń mí?
Ṣe rí, tán bá gbówó wá fún mi kí n kọrin fújì, yóò ní agreement.
Pé
Mo lè kọ fújì tí ń ṣe record ẹ̀.
ẹ ṣe record ẹ̀. N tí mò ń sọ òye yín pé Azakiru, ẹ forin Islam
Ààyè lè fi orin Islam lẹ̀ mọ́.
10 million wọn kọ́?
Ọlọ́run mú mọ̀ pé Ọlọ́run ń tójú 10 million lọ́nà dúró dè mí nínú orin Islam.
Ok, ọ̀run lẹ́yìn lé.
Kì í sọ̀run nìkan, mò ń lé ayé, mo sì ń lé ọ̀run. Àmọ́ mo mọ̀ pé nínú orin Islam yìí, Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní niyatul mari khairu min amalihi, àníyàn èèyàn olóore ju
10 million mọ́ ni.
Bàbá, 10 million, ẹ lè gbé 10 million kó mọ̀ wúlò fún mi.
Ṣùgbọ́n àlùjánnà yẹn ṣe kókó.
Ó lè má jáde jẹ́ náà gan ni mo.
Ok, ẹ̀yin nídìí àlùjánnà.
Àmọ́ nínú n tí mò ń ṣiṣẹ́ tí mo dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, mo mọ̀ pé Ọlọ́run ó gbé tèmi wá fún mi.
Bóyá ká pe ẹ aláṣẹ àtọ̀lùdarí iléeṣẹ́ wa kí wọ́n bá wa fi 10 million dán yín wò, káwá kí wọ́n ní fújì rè, ẹ fórin Islam lẹ̀, yín wàá wò bóyá ẹ wàá fi 10 million.
Ẹ̀yìn lè forin Islam lẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí èmi gangan máa ń rò ni o, torí pé mo máa ń rò nígbà míì pé ó ṣeé ṣe kó jẹ́ pé tí n bá dẹ̀ kọ fújì yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé, torí fújì yẹn, kódà ní Alhaji Karube, record kan wà tí wọ́n ṣe ká tó ṣe ilé breakthrough tí wọ́n ṣe last yìí.
Bẹ́ẹ̀ ń lọ náà.
Ńjọ́ tí wọ́n pro tí wọ́n ń ṣiṣẹ́ yẹn, mo wà ń bẹ̀. Mo wà ń bẹ̀ nígbà tí wọ́n ń kọrin tán produce iṣẹ́ fún wọn. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí ẹni tí kinní yẹn wà ní inú ẹ̀jẹ̀ rẹ̀, èmi náà mú àwọn nǹkan kan lẹ̀ níjọ́ náà. Ẹ mọ̀, mo wá ń rò níjọ́ náà pé mo wá ń rò pé Àmọ́ sẹ́rí tí mo fi sọ pé àtipadà ó lágbára, òun ni pé nǹkan méjì ni.
Bá sì ti mọ̀.
Nǹkan àkọ́kọ́ ni pé ìtìjú yóò máa jẹ́ ìtìjú fún mi, ìlè nílé rìn anyhow pé torí owó lọ àwọn èèyàn máa sọ pé torí owó ní kinní kan.
Àfà. Ló ṣe Àfà lọ ganu.
Ẹlẹ́ẹ̀kejì ni pé mo ń wò pé ṣébi tí mo ti wá blend ara mi sí yóò tún wá rọrùn fún mi láti yí padà.
padà.
Lóòótọ́ tí wọ́n bá gbé wá Lóòótọ́ wọ́n bá gbé wá pé ó dà, ẹ produce orin fún wa ní ìlànà fújì, màá ṣe o.
Ability. Fújì, ẹ
Ṣùgbọ́n mo wò pé ṣé tí bá ní mo gbá máìkì mú gan fúnra mi pé bíá mo ní kíní, ṣé yóò rọrùn fún mi?
Ẹ̀yin gangan.
Gbogbo àwọn nǹkan báyẹn. Then ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n ní fújì, ọ̀rọ̀ àwọn bíi area boy nǹkan kan, ń lè bí ẹ gbogbo wàhálà yẹn lẹ́mìí wàhálà yẹn mọ́.
Ẹ̀yin ẹ lẹ́mìí. Jàngó mọ́lẹ̀ nǹkan kan.
Lẹ́mìí ẹ̀ mọ́ ká ní pé ńgbà kan.
Ìgbà tẹ́ wà nú ayé.
Bó ṣe rí nù.
Ẹ lè fà á gbẹ̀yìn ọmọ Ajégúnlẹ̀ mọ́ burú, kò yẹ ká ẹ bẹ̀rù.
Kò sí pa àbúrú, ṣùgbọ́n bí a bá ti bí èèyàn bá ti kú lórí agbọ́nrin kan, kì í rọrùn láti tún padà bẹ̀ mọ́.
Padà bẹ̀. Ẹ jẹ́ ń bèrè eléyìí. Wọ́n ní ẹ̀yin olórin pé Kò sẹ́ńtì èso ògùn nù yín, àtolórin Islam o àti fújì o, wọ́n ní ẹ̀ máa la ẹ̀bù bóun ti ń ṣe jẹ́.
Bóyá àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, bóyá báwọn ti rí nìyẹn.
Bó ti gbólóhùn kan wáyé tó ní pé lóòótọ́ ni gbogbo àwọn làwọn máa ṣe.
Àbí kó ṣe pé àwọn tó súnmọ́ àwọn bá ti rí nìyẹn.
Kí lẹ̀yin ń lò?
Èmi á máa ṣàdúà. Tìjàníyà lèmi. Èmi á máa ṣàdúà dáadáa. Èmi á sì máa lo hàǹtú.
Ẹ̀yin ìsín gbẹ́rẹ́?
Ẹ wá mo lè sí ara mi fún yín, èmi èsì gbẹ́rẹ́.
Ẹ jáse jẹ.
Gbogbo nǹkan báwọn. Mo lè ṣàdúà, mo lè ṣe sàárà, mo sì lè mu hàǹtú. Mẹ́tẹ̀ẹ̀ta wọn. Tó bá ti kúrò lórí mẹ́tẹ̀ẹ̀ta, tó bá ti ń di pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Tí wọ́n bá ní ẹgbẹ́ pèsè kan pé ẹ blow kan láàárọ̀ la.
Sẹ́mi tí ń lè lo ẹbu ní gbé pèsè.
Ṣèbóòrù lẹ́gbẹ̀ẹ́.
Ọlọ́run má jẹ́ ara padà sí aburú.
Àwọn tí ń gbé.
Àpadà sí aburú ni.
Ìlànà tẹ́yìn wà àwọn tẹ̀yìn lọ́rùn.
Ìlànà tèmi wà yẹn.
Sẹ́wọ̀n pé ká ní fújì lẹ́ ń kọ́ ẹ gbé?
Gbogbo ohun tí ò lè jẹ́ ń padà sí fújì náà nìyẹn.
Torí nígbà tí wọ́n bá kásà sí bóyin bó lẹ ṣe ní gbé.
Gbogbo ohun tí ò lè jẹ́ ń padà sí fújì, ìyẹn náà wà nínú ẹ̀.
Ẹ̀wọ̀n Àwọn tí ń kọrin Islam náà máa ń ṣàṣìra wọn, bó lẹ́yìn ṣe wá ń bọ́?
Èmi ò gbọ́ pé wọ́n ní ẹni tí ń kọrin Islam ṣàṣìra wọn, mi ì gbọ́ rí.
Ẹ jẹun fún ilẹ̀ sampo.
Naam.
Nígbà tí Alhaji Komarudin ní rẹ́yìn gan-an, Làbáìkà èdè.
Ee o. Ok.
Nígbà Làbáìkà dé, ayé lóyún lọ díẹ̀. Nígbà tó tún yá, olórin míì náà tún lè rà Sàlátù dé, Làbáìkà náà ṣe ṣ. Nígbà tó tún yá, Sàùtí Arẹwà dé, ìràsàlátù ń ṣagídí pé sáà àjọ máa wà ń bẹ̀ ni. Kí ni máa ń fà á? Ṣé kìí ṣe pé ń ṣàṣìra yín?
Ṣe rí, ntọ́lọ́hun ò fún yàn, ẹ̀dá kan ò lè fún yàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ 10 million tẹ́ sọ lẹ́ẹ̀kan, bí ẹ bá fún mi ní 10 million, tó bá ṣe pé Ọlọ́run ò fún mi, ìyìn lè dé Òṣòdì ń bẹ̀ yẹn tí 10 million tí ó fi di tẹlòmíì. Ṣe rí gbogbo pé ẹnìkan lọ sókè, ó tún wá dìgbà kan wálẹ̀, pé kínní bọ́lọ̀ ti mọ ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni lónílé ayé.
Ẹ tàwọn fújì èrí bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀ ń.
Kìí ṣe
Pàṣọ ń sìn, Pàṣọ ti lé ní 30 years.
Ẹ má bínú olóòtú. Àwọn kan wà tó jẹ́ pé ìràwọ̀ wọn, bọ́lọ́hun ti ṣe wọ́n bẹ́ẹ̀ náà wọ́n ó ṣe rí títí tí wọ́n fi lọ bọ́lọ́hun. Ìràwọ̀ àwọn Pàṣọ, ẹ lè fi wé ìràwọ̀ kankan. Ìràwọ̀ Alhaji Pasuma, ẹ lè fi wé ìràwọ̀ kankan. Ó dáa, ẹ wò Alhaji Saheed Òṣùpá. Ẹ bá wo Alhaji Saheed Òṣùpá pẹ̀lú Alhaji Paso, lóòótọ́ ńgbà tí wọ́n jọ bẹ̀rẹ̀, tẹ bá ta bá ní ká wò dáadáa, wọ́n ń tẹ̀léra wọn náà ni. Àmọ́ ògo tọ́lọ́run ṣe f'Alhaji Saheed Òṣùpá, mo lè pè ní ògo ọ̀sán.
Pàṣọ tètè gbéra.
Paso, ògo wọn àtàárọ̀ lọ́lọ́run ti ṣe fún wọn, wọ́n sì ń lò lọ bẹ́ẹ̀.
Ẹn tí mò ń sọ ni pé kí ló tẹ̀yìn olórin Islam yìí rí bẹ́ẹ̀? Ṣebí Alhaji Káyọ̀dé Sọ̀díkì là ń gbọ́ngbà kan káwọn tá à ń da ọkọ̀ yìí tó dé, èyí ṣe títí yín èé dúró.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa náà a ní initiative. Kì í ṣe pé oògùn, initiative tí a fi lè tí stability yẹn fi lè wà.
Kọ́mọ̀lẹ̀ jáwọn àṣejẹ kan lẹ́ ti lọ́ mọ́ jẹ.
Àṣejẹ́kọ́.
Tí ó padà wá expire.
Initiative tí stability yẹn fi lè wà, òun là ní. So stability yẹn làwa olórin Islam ò ní. A ní initiative tá a fi lè create stability fúnra wa. Sẹ́rí àwọn onífújì, tí ìgbà bá gbé ọ̀rọ̀ kan wá, wọ́n á fi kọrin. Àwọn èèyàn dẹ̀ ní àwọn tó ń gbọ́ wa, ní tí wọ́n fẹ́ gbọ́ ni tí ó ń lọ lọ́wọ́. Àwa náà lè lo ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́, tá a máa lò lọ́nà tí ò ní mú, tí ò ní dàbí àlùfànṣá. Alhaji Saheed Òṣùpá kọrin kan, èmi transform orin yẹn.
Ẹ jẹ́ ń gbọ́.
Alhaji Òṣùpá sọ ní ọkọrin nígbà tán ṣe ìgbéyàwó wọn gbà náà, tán sọ pé ìgbéyàwó ṣe kókó láyé, bí bọ́mọ bíbí náà ṣe.
Ṣe pàtàkì o.
Èmi ronú, mo pé tèmi bá kọ, tèmi náà bá kọ báyìí, ayé ó bú mi. Èmi wá sọ pé àzìkìrì ṣe kókó láyé, bírun kíkì náà ṣe pàtàkì. Kódà mo tún kọ ní fújì, mo tún kọ, mo lo tóònù Alhaji Saheed, mo fi kọ ní fújì, tó yẹ pé kò sí bó ṣe wà lóde tí mo bá kọrin tó ní jó. Mo ní tabá kírun tán o, tabá kírun tán, ká tó lè dìde, ó jẹ́ ká lè máa ṣe àzìkìrì, ká ṣàzìkìrì kọ́kàn wà lè wà ní mímọ́, tabá máa jọ́sìn fọ̀bọ́ lọ́hùn ọ̀gá ògo.
Wàhálà yẹn rí.
Torí àzìkìrì o, àzìkìrì tí mo wí yẹn súpà gan, òun gangan ló lè mú òrùn wà proper. Tọ́rọ́ lọ́wọ́n bá ń ṣépè fún gbogbo akírunṣẹ́, gbogbo àwọn tán kírun tọ̀kan wọ́n ń ṣe ròyìnròyìn o.
Kàṣà. Ó wà gẹ́gẹ́ bí pé Ní tí mọ́mí àdáni ká máa dá sàlátù gbàgbó.
So gbogbo nǹkan báyẹn làwa olórin Ìsìláàmù àní akàbílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mentality wa ni pé ká sáà máa kọrin, ká máa ṣe orin bí alásàlátù.
Asáfẹ́
A lè kọrin bíi tí ó dàbí fújì, torí tàbá ní ẹ má jà tara wa.
Ẹ fi pèèyàn sójú ọ̀nà Ọlọ́run.
Ẹ má jà tara wa, fújì ló bí orin wa.
Bẹ́ẹ̀ ni, tó nǹkan náà lẹ̀ ń lò.
Fújì ló bí. Ẹni tó bá gba gbogbo ẹni tí ó gbà ò nígbà ni fújì ló bí. Kí wá ló dé tà ní máa mú nínú ẹ̀ láti máa modernize ẹ̀ sí tiwa, láti lè máa wúlò fún wa?
múnú ẹ̀ láti máa change
Ní tí ò jẹ́ ká ní stability nìyẹn. A tẹ̀lé gbà.
One way ni.
One way, a tẹ̀lé gbà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nah, alhamdulillahi.
Ẹ wá já wá wò ó, record yín ti di márùn báyìí, ìkarùn fẹ́ jáde.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ karùn tó fẹ́ jáde?
Àníyàn.
Ẹ kọ díẹ̀ fún mi nù ẹ̀ tíntínní.
Wàníyàn ẹ wò ṣòdá, kí lè ro ọkàn ẹ, èrò bàjẹ́ ò gbé ní dókè, àníyàn mà lójú o. Wàníyàn ẹ wò ṣòdá, kí lè ro ọkàn ẹ, èrò bàjẹ́ ò gbé ní sókè, àníyàn mà lójú o. Ó kírun jù bẹ́ẹ̀ lọ, àníyàn làgbà ẹ, báníyàn bá ti da là ń fọwọ́ là sọ̀yà o. Mi ò rókì tèèyàn bàjẹ́, tẹnukọ àníyàn ni. Bínú ẹni bá ṣe rí náà sọ pé obìnrin yàn, èrò bàjẹ́ ò gbé ẹ sókè ọ̀rẹ́, èrò bàjẹ́ ò gbé ẹ sókè, àníyàn mà lójú o.
That was very good. Mo fẹ́ràn ohùn yín, mo sì fẹ́ràn creative yín, bẹ́ẹ̀ ṣe dá orin yín gbé kalẹ̀. Ìgbà wo ni record yẹn máa jáde?
Mo fẹ́ ṣe launching ẹ̀ ní December 7.
December 7 níbo?
Ní orílẹ̀, ní orílẹ̀, mo orílẹ̀ ní ibi Ìsọrin ni mo fẹ́ lò, níbi Iron Market yẹn.
Àwọn olórin wo láàmú retí ń jọ́nà bẹ́ẹ̀?
Mo aláwọn Alhaji Kẹ́hìndé Oríyọmí, wọ́n wà nínú àwọn tí mo nírètí pé ó yẹ kí wọ́n wà ń bẹ̀. Alhaji Táyébí, wọ́n wà nínú àwọn tí mo nírètí pé ó yẹ kí wọ́n wà ń bẹ̀, àtàwọn tí a jọ wà náà ní gbogbo agbègbè wa mẹ́rin náà.
Ẹ já wo ayé ìgbà tí ẹ̀yin olórin ń lo marketer àti sìn tẹ́ ń lo platform yín láti ta orin yín, èwo lọ́rọ̀ yín lọ́rùn jù?
Ah, ẹni tó ṣẹlẹ̀ ni pé, ṣe rí ẹni tó kọjú sẹ́nìkan, Ẹ̀yin ló kọ sẹ́lòmíì.
Ẹ̀yin lọ́kọ́.
Torí tán bá ní kémi sọ, èmi ò bá sọ pé ìsìn òun ló rọrùn jù, torí ní tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé ìrírí náà ni ẹ̀dá ò mọ̀ fi sọ̀rọ̀. Bí mo ṣe wà yìí, mo pòyì Òṣòdì débi pé
Ẹ̀ ń wá marketer Tí wọ́n wá gbà lọ́wọ́ yín ni.
tí mò ń wá marketer kiri. Ẹlòmíì ò ní kí n filẹ̀, ẹlòmíì ò ní kí n filẹ̀, kí n padà wá ní kinní kan. Wọ́n dààmú mi débi pé ìgbà tó yá ìjọ́ kan, mo forúkọ bọ ẹnìkan láṣìírí.
Owó mọ́tò gan fẹ́ tán.
Mo kàn fi mo ìjọ yẹn ó gbọ́ fún rẹ. Ìjọ tí mo mú kinní yìí gangan lọ fún ẹ, wọ gangan ló sọ pé, "Ah, iṣẹ́ yìí dáa," kinní kan.
Ó dáa.
Ó comment mi tó yẹ pé inú tèmi gan dùn. Ó wá ní òwò fẹ́ travel o, pé àmọ́ wàá lo ọ̀sẹ̀ 2, pé àmọ́ kí n fi kinní yẹn lẹ̀. Mo fi àníyàn kan, mo sáà fi lẹ̀. Ó wá lọ òde. Nígbà tó dé, mo wá lọ bá a pé, "Ah, ọ̀gá wa, bò ní kinní yìí o?" Ó sáà ṣe ẹ padà wá lọ́la, padà wá lọ́tùnla. Ìjọ́ mi màá tún wá dé bẹ́ẹ̀, màá bá ó lè wà nínú ọ́fíìsì, a ní ẹ òun bọ̀.
Excuse.
Mo lè wà ń bẹ̀ 3 hours. Ìjọ yẹn bí orí mi náà ṣàtàná ńlẹ̀ ìjọ náà, mo ṣáà ṣe lọ, ẹ wo, ẹ bá ń mú, mo ṣe gbà á, mo ṣe lọ, mo ṣáà ṣe bọ́lọ̀ ṣe ní.
Ẹ bá mú Ṣé kìí sọ òkìkí àbí òkìkí lẹ̀ ń sọ wọn?
Ah, rárá, ẹ má jẹ́ wulẹ̀ dárúkọ.
Epsilon.
Epsilon kọ́.
Ẹsàlàbí Ọláìyá rẹ kọ.
Ìfẹ́ dárúkọ torí
Mo ti mẹ́tẹ̀ ń sọ ni.
Ẹ tí mo sọ.
Ẹsàlàbí.
Ah, kì í sọ kì í ṣàwọn, èmi ní dárúkọ, torí pé n tí ò lè jẹ́ ní dárúkọ ni pé ṣe rí tí nǹkan bá lọ báyìí ń gbà mí, yóò tún padà báyìí.
Mike Yóò tún
Ẹni tí ò ṣe dáadáa fún yàn lónìí, ó lè ṣe lọ́la.
ṣe lọ́la.
So ó dùn mí.
Ó wá dùn yín gan tó ṣe fún yín.
Kódà látìgbà náà, ojú tí mo bá fi ń wo ẹni náà kò ní sojú tó dáa.
Sẹ́yìn sọ pé ó dùn
Àmọ́ Kì í nù, kò rí báyẹn.
Bí kẹ́ ẹ fún lóko.
Ìmọ̀ Ọlọ́run tọ́lọ́run fi mọ̀ wá, ó jẹ́ ká yé wa pé gbogbo ẹni tí tó bá béèrè oore lọ́wọ́ ẹnìkan tó ṣe é fún ẹ, Ọlọ́run ló fẹ́ ṣe é.
Kọ́ ni ó ṣe.
Tọ́lọ́run ò bá ní ṣe é, kò ní ẹni yẹn ò ní ṣe é. Kódà kó kí oore yẹn wà ní gímú ẹni yẹn, kò ní ṣe é. Ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹni tí mo ti ń fi dáhùn ni pé àwọn náà máa ń tán rí tó fi jẹ́ pé obìnrin náà ń dá lóhùn.
Wọ́n ní wọ́n máa ń rún wọn.
Mo ń gbọ́ bẹ́ẹ̀, èmi náà máa ń gbọ́ bẹ́ẹ̀, àmọ́ kò sojú mi rí.
Èmi náà máa ń gbọ́ pé torí pé wọ́n ń rún wọn àbí wọ́n ń bá wọn ní nǹkan kan ni ó fi jẹ́ pé obìnrin ló pọ̀ jù nínú àwọn tá ń ràn lọ́wọ́.
Tẹ́yìn náà bá róbìnrin tó ń ṣe mákẹ́tà sí tó lóun fẹ́ máa rún yín pé wọ́n máa náwó lé yín lórí, ṣé ẹ máa rún?
Obìnrin ó sì wá sọ pé níbi mo níyàwó, mo níyàwó nílé.
Kò sí nǹkan kan.
Ah, irọ́, èmi ò lè ṣerú ẹ̀.
Ẹ fi kan gbà kan.
Èmi ò ṣe, mi ò ṣerú ẹ̀.
Ah, kábíyèsí Ọlọ́run ọba mi. Ọ̀dọ̀ alájọ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ká tó máa lọ. Níjọ́ wo nínú yín dùn jù nídìí iṣẹ́ yìí? Ẹ ti sọjọ́ tó bí inú ìjọ tí mákẹ́tà ń ṣe ní tó ṣeun ó dùn yín. Níjọ́ wo nínú yín dùn jù?
Ìjọ tí inú mi dùn jù, ìjọ tí mo ṣe rẹ́kọ̀dù ẹlẹ́ẹ̀kẹta ni, tí mo ṣe lọ́ńchì.
Ẹ rówó gan.
Inú mi kì í ṣe pé mo rówó, ṣùgbọ́n iyì tí mo rí níjọ́ náà, mi ì tí ì rírú ẹ̀ rí.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé Òjúmọ́ ọmọ ṣé Adam, àwọn ni wọ́n wá ṣe wáàsí níjọ́ náà. Èrò tí mo rí níjọ́ náà àti báwọn èèyàn ṣe dúró tì mí níjọ́ náà, ah, ìdùnnú yẹn mo kò sígbà tí yẹ pé mo bá ń rántí tí èdùn mọ́ mi.
Wọ́n ṣe dúró tì yín. Rántí. Kábíyèsí Ọlọ́run. Ìdùnnú náà ò sì ní bàjẹ́ láṣẹ Ọlọ́run.
Àmín, àmín.
Wọ́n ní ká fún yín lẹ́bùn láti iléeṣẹ́ wa ló kọ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ tẹlifíṣàn wa tá a ti ń wò yín yìí, ìgbàlódé àti ìrírí, Summit Crown TV tí à ń bẹ lórí ayélujára káàkiri, Instagram ní o, TikTok ní o, Facebook ní o, YouTube ní o. Wọ́n ní ká fún yín lẹ́bùn. Bàbá wa kan wá ń bẹ tí wọ́n nífẹ̀ẹ́ ṣètò yìí dáadáa, wọn ò fẹ́ káṣà àti ṣe wa ọ̀parun. Bàbá wa tí wọ́n ń ṣe B&C capsule, iléeṣẹ́ wọn ní iléeṣẹ́ Tèmítáyọ̀ Tradomedical Nigeria Limited, tí wọ́n máa ń fi ewé àti egbò ṣe ìwòsàn. Ṣé ẹ̀yin àfáà sáà lè lo eléyìí? Wọ́n ti ṣe sí capsule, ṣùgbọ́n ewé àti egbò ni.
A lè lò. A lè lò.
Nígbà eléyìí já sí jẹ́lẹ̀ nǹkan.
À ń mú àgbo.
So wọ́n ní ká fún yín ní capsule. Capsule eléyìí, a sọ bẹ́ẹ̀ sì máa lò fún yín, yín máa tó egungun ni. Sẹ́rí eléyìí, yín máa fọ ẹ̀jẹ̀ ni. Wọ́n ní ká fún yín báwọn. Ẹ já wa lọ sọ́dọ̀ ìyá wa, ìyá wa tí wọ́n ní ilé iṣẹ́ tá a wà yìí tá a pè yín sí gangan, ìyá wa Abímbọ́lá Adéyẹmí Babátúndé, aka Máyàmí. Àwọn ní aláṣẹ wa ní ilé iṣẹ́ yìí àti olùdarí. Wọ́n ní ká fún yín ní àwọn ẹ̀bùn kan tí ó ní kíni. Wọ́n ní ká fún yín ní towel tí wọ́n ti customize. Wọ́n ní ká fún yín kẹ́ ẹ máa fi nura. Wọ́n sì ní ká fún yín léléyìí. Ó sì ṣe kó jẹ́ pé ẹ fẹ́ fún àwọn ẹlẹ́hàá tàbẹ́yìn náà ni mo sì mọ̀ pé ẹlẹ́hàá lẹ́fẹ̀ẹ́ fún torí ẹ fẹ́ràn ìyàwó yín. Wọ́n ní kí ẹlẹ́hàá ọ̀ràn. Wọ́n ní ká fún yín ní customized cup yìí tí wọ́n tẹ orúkọ tá à ń ṣe ilé iṣẹ́ wa sí lára. Wọ́n ní ká fún yín pé bá àfọ̀ sáà mú akọ ẹ sáà máa mu tíì àbí ẹ máa ń ṣe díẹ̀díẹ̀?
À ń mu tíì.
Ẹ mu tíì?
Tíì.
Tíì àbí tíì?
Tíì.
Ok, mo rò pé ẹlẹ́mu ọtí.
À ń mu tíì.
Ok, ọbẹ̀ ìjọra wọn ni. So ẹ wọ́n ní ká fún yín ní ìyàn, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn lápapọ̀. Wọ́n wá ní ká fún yín ní jọ́tà ilé, ẹ máa fi kọ àwọn orin yín lẹ̀ bí wọ́n bá ti gbé wá. Sáwọn jínù ni máa gbé wá àbí?
Ọlọ́run ní ń gbé wá.
Kì í sáwọn àlùjànnú?
Àlùjànnú kọ́.
Ẹ ní nǹkan tá ẹ máa lò tí máa
Rárá, Ọlọ́run ní ń gbé wá, ẹ̀bùn ni.
Tọ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fún yín lẹ́bùn.
Tọ́.
Ẹ dúpẹ́.
Ọlọ́run tó ní oore, tó ní ọpẹ́ lọ́dọ̀, yóò bá a dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n parapọ̀ tí wọ́n fún wa lẹ́bùn yìí.
Àmín.
Bẹ̀rẹ̀ látòrí bàbá wa tí wọ́n fún wa ní oògùn. Àìsàn ò ní ṣe àwọn náà, kò ní ṣe wọ́n, kò ní ṣe ọmọ wọn.
Àmín Ọlọ́run.
Ọlànàbí níwájú Ọlọ́run. Ìyá wa Abímbọ́lá Adéyẹmí Babátúndé, Ọlọ́run má jẹ́ á máa padà sí aburú o.
Àmín.
Ọlọ́run má jẹ́ ká padà sí aburú mọ̀ wọ́n.
Àmín.
Iléeṣẹ́ wọn, Ọlọ́run má jẹ́ ó jóná.
Àmín.
Ọmọ wọn, Ọlọ́run má jẹ́ ó yàn kú.
Àmín.
Ọlànàbí níwájú Ọlọ́run. Bí wọ́n ṣe ń ṣe fún gbogbo orí tí wọ́n ń ṣe fún Ọlọ́run, gbogbo bí tọ́mọ tí wọ́n náà bá dé, ká máa bá àánú Ọlọ́run pàdé. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin olóòtú náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run kó bá a dúpẹ́ fẹ́yìn náà. Ọlọ́run kó ṣe dáadáa fẹ́yìn náà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Adúpẹ́ lọ́wọ́ oní, adúpẹ́ lọ́wọ́ ọlọ́kà tó sì bá wa jẹ́ náà. Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú kalẹ̀ látàárọ̀ tẹ́ ti jókòó sídìí àpótí fóònù yín tàbí tẹlifíṣàn yín tẹ̀ tí ń wò wá kétékété. Kò ní burúkú ní bàjẹ́ fọmọ ẹnìkọ̀ọ̀kan. Ló kọ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ Summit Crown TV, ibẹ̀ là á ti ń kàn sí yín tí a ti mú gbogbo àwọn àlejò tẹ́ ẹ bá béèrè wá sójú wọn yín náà là á fi ń kí yín lẹ́yìn àsìkò yìí pé ẹ ṣé, ẹ kú àdúró tì. Ẹ̀yin ẹ wá lórí Facebook, ẹ máa bá wa share rẹ̀. Ẹ̀yin ẹ wá tí ń bẹ lórí TikTok náà, ẹ pín kọ́ kárí lórí Instagram àti orí YouTube. Ẹ subscribe sí àwọn social media handles wa kí ẹ sì darapọ̀ mọ́ wa kájọ rẹ́rìn ayọ̀ kányìn ayé wa. Kò ní burúkú ní bàjẹ́ fọ́mọ ẹnì kọ̀ọ̀kan. Ìyá wa Abímbọ́lá, lágbára Ọlọ́run ọba mi, ẹ̀ nílé boko ọmọ o. Mọ́fì Àlàbí ló kọ tèmi jẹ́ nílànà onímọ̀ tí wò sùn sùn ló kọ́ gba àwọn tájọ mẹ́tò tòní wá Tó fi dùn, tó fi ní gbọ́ngbọ́n nú. Director wa ń bẹ ń bí, àwọn cameraman ń dó gbágbágbá bí àjẹ́ tí ń sọ́lé Olódùmarè, àwọn soundman wọ́n dúró, àwọn make-up wa tọ́jú ṣe, àwọn náà dúró ń bí, àwọn tí sì ń tún gbogbo ara wa ṣe. Àkínyìn o, àdúpẹ́. Ẹ̀yin tẹ́ wà ní kitchen, ẹ ṣé o, kò ní burú, kò ní bàjẹ́ fún mi nìkan. Ẹ já máa lọlé, ìgbà míì látún pàdé lórí ètò yìí. Títí ìgbà míì táwa máa pàdé ọ̀hún, Murphy Àlàbí yín náà rèé o, á pàdé pẹ̀lú àkọ́tún artist míì nígbà míì. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé.